Gbogbo eléyìí rẹ́dẹ̀rẹ́dẹ́ tí ojú ọyọ ọmọ Yorùbá ń rí lẹ́nìí, Ayọ̀ Brown ló fà á. Tí Ayọ̀ Brown ò bá dá ilé sí méjì, kó dóko sí méjì, kó dá ẹgbẹ́ sí méjì, kó dá ọ̀nà sí méjì, irú tójú wa rí lè ní ojú wa ò ní rí.
Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ kúrọ̀lẹ́, ẹ káalẹ́ níbi gbogbo tẹ́ ẹ ti ń gbóhùn wa. Ẹ káàbọ̀ sí orí Òjíṣẹ́ TV, níbi tí a ti máa ń mú oríṣiríṣi ètò wá fún wa lórí ọ̀rọ̀ ayé wa. Tẹ́yìn náà bá wò ó, ẹ fi kọ́gbọ́n. Àwa náà á wò ó, a ó fi kọ́gbọ́n. Ẹ bá wa like, ẹ bá wa share, ẹ bá wa comment sí orí Òjíṣẹ́ TV. Pàápàá jùlọ, ẹ bá wa tẹ notification bell so that a bá upload, ẹ̀yin lẹ máa kọ́kọ́ máa rí ohun tí a bá gbé jáde sí orí Òjíṣẹ́ TV. Ṣé wàá rí nǹkan tó mú wá fún wa lénìí? Àrà ọ̀tọ̀ ni o, ó lágbára. Mo fẹ́ kẹ́yìn náà jókòó kẹ́ wá lọ wo ohun tí a mú wá fún wa lénìí. Ó yá, ẹ wá lọ wò.
Ọ̀tẹ̀ á pọ̀ lọ́tẹ̀ mọ́lẹ̀, ẹgbọ́n náà ṣọ̀tẹ̀ ò ti pa wọ́n mọ́lẹ̀. Máa ṣe ní ìṣó, ẹ̀yin abínú ẹni, máa ṣe ní ìṣó, amáníṣe ní ẹ máa ṣe ní ìṣó. Ẹ̀yin tẹ́ ẹ wọnú agbo tó dára, tẹ́ ẹ sọ agbo tó dára di agbo ìbànújẹ́. Ohun gbogbo tí ọmọ Yorùbá ń ṣe tínú wọn ń dùn pé yes, inú ọ̀pọ̀lọpọ̀ wọn ń dùn pé yes. Tá bá ń dárúkọ ìtàn lọ́la wa ní èmi náà jẹ́ kan, mo kópa nínú àwọn tó mú ìran Yorùbá kúrò lóko ẹrú. Ṣùgbọ́n ní gẹ́rẹ́ tẹ́yìn bẹ̀rẹ̀ iṣẹ́ títí yín, ohun tó ń dùn ọmọ Yorùbá nú ẹ̀sọ́ dẹkú. Ọ̀tẹ̀ tẹ̀yìn mọ́lẹ̀ àbí ò tẹ̀yìn mọ́lẹ̀ ni mo fi ní pé kí ẹ jẹ́ kí message yìí ó kó dé Dublin lọ́dọ̀ Ayọ̀ Brown, ẹ̀ẹ́dẹ̀jọ́ dé London lọ́ntorí ìta ni, nítorí olórí kò lọ títí. If God can give Ayọ̀ Brown opportunity, ó yẹ kí olórí kò lọ títí náà kó repent, torí èmi mọ̀ ìrìn àjò tá a jọ rìn ní tá a jọ mọ̀ tó dẹ̀ yé wọn. Wọ́n mọ̀ ọ̀pọ̀lọpọ̀ nínú wọn. Ọ̀rọ̀ tí bàbá Èkìtì bá sọ, wọ́n mọ̀ wípé sàn ni. Ṣé kí wọ́n parọ́ gbowó lọ́wọ́? Tí bá parọ́ gbowó lọ́wọ́ yín lẹ́nìí, tó bá dọ̀là, àṣírí máa tú. Ẹ̀ẹ̀kan látẹni bá sùn mọ̀, owó máa tẹ́, ènìyàn ló máa kù. Ṣèbí Wálé Àlí jáde, ó sọ títí ẹ̀. Ṣé ṣó yẹ kó níbẹ̀ kò túṣọ nídìí gbogbo yín ni? Ó mọ̀ yín dáadáa, ó mọ̀ pé ẹ fẹ́ ba yé òun jẹ́ ni. Who cause the problem is Ayọ̀ Brown. Ó ti pẹ́ tí mo ti ń sọ fún gbogbo ọmọ Yorùbá pé ẹni tó yẹ ká dojú kọ gangan, tó yẹ kí gbogbo ọmọ Yorùbá máa nà lẹ́gbẹ̀ẹ́ ọ̀rọ̀, àwọn tó wà ní Dublin kan bá wa wá láwárí, òun náà ni Ayọ̀ Brown. He started the grave, started the problem that Yorùbá people encounter today. Gbogbo eléyìí rẹ́dẹ̀rẹ́dẹ́ tí ojú ọyọ ọmọ Yorùbá ń rí lẹ́nìí, Ayọ̀ Brown ló fà á. Tí Ayọ̀ Brown ò bá dá ilé sí méjì, kó dóko sí méjì, kó dá ẹgbẹ́ sí méjì, kó dá ọ̀nà sí méjì, irú tójú wa rí lè ní ojú wa ò ní rí. He was a great supporter, master planning for Dúpẹ́ Onítìrí. He organized prayer, faith prayer. He organized meeting lọ́sàn-án, lóru, láṣàálẹ́ for downfall of Baba Prophet Banji Akíntóyè, kí Dúpẹ́ Onítìrí lè wà lókè. He want to be, he become a speaker for them. Ṣé kí pè ní senate president wọn ni? Ìwọ fẹ́ sọ́ra rẹ̀ dí afọ́bàjẹ́ that big Dúpẹ́ Onítìrí. Àmọ́ gbọ́, ìyàwó Abíọ́lá ni o, ó mọ tó ṣe, ó fẹ́ gbẹ̀san, ó fẹ́ gbẹ̀san ẹ̀san àwọn tó pọkọ ẹ̀, ó fẹ́ gbẹ̀san àwọn tó pọkọ ẹ̀ lọ́wọ́ wọn ni. Ó mọ̀ wọ́n dáadáa. Tí n bá máa, ó ti dárúkọ gbogbo wọn fún mi. Mo I challenge you today, kí àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá tí wọ́n ṣiṣẹ́ June 12 títí Abíọ́lá fi kú, títí Abacha fi mú, títí ìgbà tó ń dìbò election róò tí Dúpẹ́ Onítìrí bá dúró sí, kó wá jáde síta. Nobody know Dúpẹ́ Onítìrí that time. Nobody know Dúpẹ́ Onítìrí that time.
Kọ́kú báyìí ni nínú mọ́tò, ẹ wọ́ fún. Bó jẹ́ nínú títọ́ toilet ni, ẹ gbé fún. Bó jẹ́ kọ́nà ni, ẹ wọ́ fún. Àwọn ọmọ tí ò gbọ́rọ̀ sí ìyá àti bàbá lẹ́nu. Oh my God. Okay. Wọ́n flag mi ni. Tàbí àwọn ọmọ tí ò ti léèrè jáde tí Dúpẹ́ Onítìrí jẹ́ kan lára wọn. Níbi tí ó bá ti rí pé Abíọ́lá ti máa ní meeting náà, ti máa lọ tó bẹ̀. Àwọn ọmọ island, ibẹ̀ lábíọ́lá ti pàdé ẹ̀ lọ́nà. Ẹ rí i pé kò ga, ó rè sí di ìdíyẹ ni ò jẹ́ kó lè rìn dáadáa mọ́, ló fi di rárá 2 by 2. Gbogbo tí Dúpẹ́ Onítìrí ṣe nínú ìrìn àjò Yorùbá Nation, Ayọ̀ Brown ló kọ́ sí ẹ̀. Voice message yẹn mi ò fẹ́ máa gbọ́ nígbà tó gbé síta. Ó pe olóyè Ìgbòho láti fa olóyè Ìgbòho mọ́ra, kẹ́ gba olóyè Ìgbòho níkò, torí pé wọ́n ti rí nínú program wọn níbi tí wọ́n ti ń pe Ọlọ́run, Ọlọ́run tí ò mọ̀ wọ́n. Ọdún kìí ṣe Ọlọ́run tó dá ayé àti ọ̀run náà sọ mẹ́ o. Ọlọ́run títí wọn táwọn arrange fún ara wọn ni pé obìnrin ló máa gba ilẹ̀ Yorùbá fún wọn. Wọ́n wá fẹ́ fa Ìgbòho mọ́ra pé Ìgbòho lérò lẹ́yìn, kọ́mọdé yẹn mọ́ bá wọn kó èrò mọ́ra. Nígbà tó bá ṣe gbogbo ẹ̀tọ́ kí wọ́n gbá Ìgbòho ní kò lórí. Ìyá yẹn ló wá pe olóyè Ìgbòho, mo fẹ́ kó stay away for bàbá Akíntóyè. Olóṣèlú ni bàbá Akíntóyè. Bàbá Akíntóyè àti Tinubu jọ ń jẹ nínú àwo kan ní. Bàbá Akíntóyè ó bí Yorùbá Nation ń gbowó ni. Bàbá Akíntóyè ò ní àṣeyọrí kankan, ṣùgbọ́n ó ti gbàgbé pé bàbá Akíntóyè ló lọ register Yorùbá Nation ní UNPO. Ó ti gbàgbé pé gbogbo rally tá a ṣe tí gbogbo ọmọ Yorùbá fi mọ̀ káàkiri àgbáyé, àtẹni tí ò jẹ́ Yorùbá, àtẹni tó jẹ́ Yorùbá, tẹ́kan sàǹdákàkì fún ọmọ Yorùbá, ó ti gbàgbé látòrí table bàbá Akíntóyè ló ti jáde. This current radio, látòrí table bàbá Akíntóyè ló ti jáde. Àṣeyọrí wo ni Dúpẹ́ Onítìrí wá ṣe nínú Yorùbá Nation? Obìnrin yẹn ló bẹ̀rẹ̀, ó wá bẹ̀rẹ̀ sí í pe èrò sọ́kọ̀ fún Dúpẹ́ Onítìrí láti lè dojú bàbá. Kí dẹ̀ ní ẹ̀ṣẹ̀? Mo ti sọ dáadáa láka ìmẹ́yẹ ìgbà. Ẹ̀yin ọmọ Yorùbá, tí n bá parọ́ mọ́ wọn, Bíbélì tí mo gbàgbọ́ rèé, mo dẹ̀ gba ilẹ̀ Yorùbá gbọ́. Tí n bá parọ́ mọ́ wọn, kí ilẹ̀ Yorùbá kó mú mi o. Tí mi bá ti parọ́ mọ́ wọn, Ayọ̀ Brown àtàwọn tó gbà á gbọ́, ilẹ̀ Yorùbá máa mú wọn tí wọ́n bá ṣàtúnṣe. Kí ló ń fẹ́ ni wípé ó fẹ́ ti bàbá Akíntóyè ṣubú. Èrè wo, ẹ̀ṣẹ̀ wo ni bàbá Akíntóyè ṣẹ̀? And thank God today, mo sọ fún ká máa jèrè ọ̀rọ̀ lára wọn. Mí ọmọlúkà Lady K, ìyá ọmọ Ọbásanjọ́ Òmeyọ máa bí ọmọ bàbí ọdún. Yorùbá wù mí, Yorùbá ló wù mí, ìmọ́lẹ̀ Yorùbá. Ta ló tún wà ń bẹ̀? Let me say all the home based media, Pastor Agbola and co. We have opportunity to have meeting with them. Ẹ̀ṣẹ̀ wo ni bàbá Akíntóyè iṣẹ́ yìí? God bless you. Ọmọ ọkọ ní Lady K, mo pèrè ẹ̀, ó wọlé. Ẹ̀ṣẹ̀ wo ni bàbá Akíntóyè iṣẹ́ yìí? Àtayọ̀ Brown, àtolórí kò lọ títí, àti Fúnkẹ́ Bello, àti tatútù wà mẹ́, wọ́n á rí ọ̀rọ̀ sọ. Ikú dídì Dúpẹ́ Onítìrí, wọ́n á rí èsíngù pé ókè o, bàbá Akíntóyè o, ó gbá wa lójú ni o. Bàbá Akíntóyè o, afẹ́ràn sínú rice, bàbá Akíntóyè nìkan ló dá jẹ́ o. Wọ́n á rí kankan. There's nothing like a ẹ̀sùn ẹ̀jẹ̀ ìpínlẹ̀ ẹ̀sùn tí wọ́n rí kan bàbá yẹn ju wípé wọ́n fẹ́ bá bàbá ṣe mọ́. Nínú meeting yẹn ní Ayọ̀ Brown ti utter a word that Dúpẹ́ Onítìrí bá pe bàbá Akíntóyè Pé bàbá Akíntóyè máa kú, and thank God today we are 2024. Bàbá Akíntóyè ò ní kú. Ojú bàbá yẹn la ṣe máa gba Yorùbá nation. Bàbá yẹn máa na àsíá Yorùbá, ó máa nà sókè lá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 , torí Ọlọ́run máa mọ̀ yán ni. Gbogbo ẹ̀yin tẹ́ ń dábàá, tẹ́ ń lépa pé ọmọ Adéyẹmọ máa kú, bàbá Akíntóyè máa kú, ẹ wà láyé, ẹ ti kú. Bíbélì wípé ó ní àwọn kan wà láàyè bí òkú. Ó ní wọ́n wà láyé, wọ́n wà láyé, ṣùgbọ́n òkú ni wọ́n. Àwọn market Ayọ̀ Brown, gbogbo ète ète tó pa lórí bàbá Akíntóyè, ìṣubú bàbá Akíntóyè ló ń wá, ìbàjẹ́ bàbá Akíntóyè ló ń wá. Ìgbà tó mọ̀ pé ó fa ọmọ Adéyẹmọ mọ́ra, tó ọmọ Adéyẹmọ ò tẹ̀lé ẹ, bọ́lóyè bá lè kú kó kú. Ó sọ ṣèbí màmá yín ṣòbó pé olóyè Ìgbòho kó wá jókòó, kó wá sí Kútọ́nù ní Sẹ̀mẹ̀ border, kẹfà lè pamọ́ ọlọ́mọ mọ́ Sẹ̀mẹ̀ border. Ètè yín ni, we know everything. Ẹ̀yin èèyàn mi, ẹ̀ṣẹ̀ tí bàbá Akíntóyè ṣẹ̀ wọ́n, wọ́n fẹ́ máa darí ọpọlọ bàbá Akíntóyè bí bàtẹ́nìyàn bá darí ọmọ kékeré, ọmọ tẹ́nìyàn bí nínú ara ẹ̀. Di Ayọ̀ Brown, Dúpẹ́ Onítìrí, bóyá kò olórí kò lọ títí, ó finú wénú ló jẹ́wọ́. Ẹ má jẹ́ ń dárúkọ ẹ̀, I know that woman. Olórí kò lọ títí, finú wénú ó jẹ́wọ́ ni. Mo rò pé ó dá ní ara ẹ̀ tẹ́lẹ̀ ni. Ọ̀nà tí Dúpẹ́ Onítìrí fi wọnú ayé, I don't know. Tẹ́ bá gbọ́ tí bàbá kọrin yẹn pé jáde ẹ̀mí Onítìrí, jáde lára mi, jáde ẹ̀mí Onítìrí, jáde lára mi, torí obìnrin yẹn ni mo fi kọ́. He have a confidence. Suddenly ó sọ ìgbàgbọ́ ẹ̀, ó sọnù. And I thank God, orin tá a kọ́ ń jọ wà náà tẹ́ ní irọ́ ni. Ẹ̀mí Onítìrí ẹ fòkì ló jáde nínú ayé ṣó yẹ kó rí bẹ́ẹ̀. Fòkì ló yẹ jáde nínú ayé Jẹ̀lílì, ó ti tún jáde fòkì nínú ayé Wálé Àlí, ó ti jáde. Bó ṣe máa jáde tán nìyẹn. Ẹ ti kú nígbà tẹ́ wà láàyè. Wọ́n draft letter, the Ayọ̀ Brown and Dúpẹ́ Onítìrí, wọ́n draft letter, wọ́n wá fún bàbá pé kí bàbá máa send ẹ̀ káàkiri. Bàbá wa wo lẹ́tà yẹn pé we have ọ̀jọ̀gbọ́n, this work is not for us alone. Tí bàbá bá fẹ́ dáṣe pé àfẹ̀mí àfẹ̀mí, I'm a professor in history, mo ti la òkú já, mo ti la ọ̀sà já. Who is Onítìrí? Ta ló mọ Ayọ̀ Brown? Kí lórúkọ ẹ̀ nílé alẹ́ ní? Kí lórúkọ aṣọ títí ẹ̀ nílé aláró? Ṣé àdìrẹ ní àbí Kàbálà àbí Damas? Òfo ẹ̀yìn ọjà. Bàbá ní let us present this letter to all the professor tán ní làákàyè, jẹ́ ká wò ó lẹ́tà tí àwọn ọmọ Yorùbá, gẹ́gẹ́ bí wọ́n ṣe mọ̀ wá ní ọlọ́pọlọ pípé, onímọ̀ olóye, kò yẹ kó ní kọ̀lọ̀fín kan nú, kò yẹ kó ní excuse, kò yẹ kó ní mistake kankan nú. Ká wò fẹ́lẹ́fẹ́lẹ́, kí èmi bá wò ó, ká tún pòsè sáwọn èèyàn yẹ, ká tún wá gbé síta. Tí bàbá ṣe ìyẹn ló bí wọn nú pé daddy, lẹ́tà yẹ ẹ̀ tí submit ẹ ní àwọn èèyàn wá ń ṣiṣẹ́ lórí ẹ̀ lọ́wọ́. Lẹ́dì, lẹ́tà yẹ ẹ̀ tí submit ẹ ní àwọn ènìyàn wá ń ṣiṣẹ́ lórí ẹ̀ lọ́wọ́. Ẹ jẹ́ ká wò dáadáa. Kò yẹ ká send lẹ́tà tó máa ní àbàwọ́n. Lẹ́tà tó yẹ ká send tó máa milẹ̀ dáadáa, tí gbogbo àgbáyé máa fi mọ̀ pé lóòótọ́ we have a point. Ìgbà tó di September, àwọn gbógudé pé wọ́n ti fún bàbá ní lẹ́tà láti June, bàbá ò send ẹ̀. What is that? Is not a leader. Bàbá ò ṣiṣẹ́ kankan, bàbá kan wà ní Kútọ́nù ní. Bàbá dẹ̀ sọ fún wọn pé lẹ́tà yẹ jẹ́ kí àwọn ènìyàn ó wò ó náà wá nírọ́. Ẹ̀ṣẹ̀ tí bàbá Akíntóyè ṣẹ̀ wọ́n nìyẹn. Ẹ̀ṣẹ̀ tí bàbá Akíntóyè ṣẹ̀ Ayọ̀ Brown nìyẹn that make Ayọ̀ Brown the following day he called Chief Sunday Igboho Òòṣà. Ó rò pé ọ̀dàlẹ̀ bíi ti tòun lọ́mọ Adéyẹmọ.
Ó rò pé ọ̀dàlẹ̀ ọmọ ojú ọ̀rọ̀ lárí that have opportunity to travel to Dublin lọ́mọ Adéyẹmọ, àtẹ̀lé ni mọ́wẹ́yìn lọ́mọ Adéyẹmọ. Ti today, gbogbo tẹ́ fojú ẹ̀ rí ẹgbọ́n ìgbà tó ṣe interview, he did not hold any Yorùbá pé Yorùbá kan ló ṣẹ̀ mí. Ó ní ó wà nínú àkọọ́lẹ̀ òun, nínú àyànmọ́ òun ni. Ayọ̀ Brown gbé fóònù sétí, call the Chief Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho ṣá. Hello, hello, olóyè, á dára fún ẹ o, ó máa ga ojú òní tì ọ́, nǹkan náà ò ní ṣe ẹ́, ó ṣe okó àdúró tì ó kú gbogbo ẹ̀. Sunday bàbá mi, ìhòhò ni mo wà tí mo fi ń pè ẹ́, ìhòhò ọmọlúàbí tó mo fẹ́ bẹ́ẹ̀ sọ̀rọ̀ kan ní olóyè wa ní òun ẹ sọ bí mo ṣe ń bẹ́ẹ̀ sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ yìí. I want you to stay away for baba Professor Banji Akíntóyè. Olóyè wa ní kí ni wọ́n ṣe? Kí ni bàbá ṣe? Ohun tí bàbá bá ṣe ni kẹ́ ẹ sọ, ká dẹ̀ sọ fún bàbá pé eléyìí tẹ́ ṣe yìí ó kù díẹ̀ káàtó. Lẹ́tà tí bàbá kìíní kan olóyè lóhùn rí lẹ́tà yẹn mà, wọ́n ń ṣiṣẹ́ lórí lẹ́tà yẹn lọ́wọ́ ni. Ibi tí Ìgbòho ti túdọ̀ ta Ayọ̀ Brown náà nìyẹn. Làwọn fi ń sọ wípé ṣé rí tí ènìyàn bá fẹ́ bàlújẹ́, tẹ́ mọ̀ pé àbàlújẹ́ lélẹ́yìí, kò sẹ́nìkan láyé yìí tó dá ba nǹkan tó dára jẹ́ o. Tó bá ní nípinnu pé òun fẹ́ ba nǹkan dá, òun fẹ́ ba nǹkan jẹ́, tí ò bá ti rí àwọn tó wà lẹ́yìn ẹ̀, ẹlòmíì máa wà lẹ́yìn èèyàn. Let me use Abiola as example. Kò sí ìdìtẹ̀gbàjọba tó ṣe ní Nàìjíríà. Abiola lè má gbójú síta, ṣùgbọ́n owó ẹ̀ náà fi ń gbà á, owó ẹ̀ ni. He was one of them tó ń back wọn lẹ́yìn. Tíjọba kan bá wọlé, tó bá promise ẹ̀ tí ò ṣe ohun tó yẹ kó ṣe fún táwọn ìwà, òun ló máa organize àwọn tó bá gbọ́jọ́ gbé tó bá gbàjọba yẹn, á dẹ̀ gbowó lẹ̀. Òun kan bára ẹ̀ sọ since Gowon tó fi dórí Murtala, gbogbo ìdìtẹ̀gbàjọba, bóyá tagu ìrọsì tọwọ́ ò tí ì tẹnu gbà yẹn lọ títí dórí ikú Abacha yìí, ó lọ́wọ́ ń bẹ̀. Abacha tó kú, nínú interview kan nígbà tí inú bí Abíọ́lá gidi, ó ní ẹni tó jókòó tó ṣe exam fún Sani Abacha, òun lòun organize ẹ̀. Ó dárúkọ iye owó tó ná. Ó ń fọwọ́ ti nǹkan tí ò dáa lẹ́yìn, ó dẹ̀ gbèrè ẹ̀. Gbogbo èyí tẹ̀ ṣe bàjẹ́ lè máa gbèrè ẹ̀. Tí Dúpẹ́ Onítìrí bá ní lọ́kàn pé òun fẹ́ dá Yorùbá Nation rú, tí ò bá rí àwọn ògùn náà gbòǹgbò lẹ́yìn ẹ̀ bí Ayọ̀ Brown, kò lè possible. Ẹ rí i pé láàrin ìgbà kan, Ayọ̀ Brown ló create group èyí tí Àjàkáyé tún ṣe lénìí. Àjàkáyé náà ti create Yorùbá Nation. Bí wọ́n ṣe ń ṣe lénìí, wọ́n ti create Adélé group. At the end of the day, òfo ni, torí pé ibi ìbàjẹ́ Yorùbá náà dúró sí, wọn ò ṣe lórí òtítọ́. Ayọ̀ Brown ní number one ìyálóde wọn láti gba petition. Ó dẹ̀ mi méjì mẹ́ta tó máa pè mí àtọmọlúkà papọ̀. He have one habit: tí Ayọ̀ Brown bá pàṣẹ lọ́wọ́, you must not say that you have idea. Níjọ́ kan mo wá ní mà ẹ má bá mi sọ̀rọ̀ bẹ́ẹ̀ mọ́ mi, ìjọba kékeré ẹ mo iye ọjọ́ orí mi náà, mo lè rí pẹlẹbẹ ìdẹ̀ gbowó lọ́wọ́ yín rí, àbí mo gbowó lọ́wọ́ yín rí ni? Tẹ́bi bá pa mí, mo mọ àwọn tí mo máa ń kọlù. Ẹ má bá mi sọ̀rọ̀ bẹ́ẹ̀ mọ́. Ẹ Ọmọlúkà ò gbóhùn lẹ́nu rí. Ọmọlúkà nìyẹn, èmi ò ṣe Ọmọlúkà. Jẹ́ gbọ́ mi, Ọmọlúkà nìyẹn, èmi ò ṣe Ọmọlúkà. Mo bá cut phone. This olórí kò lọ títí ló pè mí padà pé bàbá Èkìtì, ẹjọ́ ẹja fi sùúrù ṣe nígbà petition, ẹja fi kíni sùúrù ṣe. Tí mo sọ pé mi ò ní, mi ò fi sùúrù ṣe. I can work with anybody, but don't insult me. Don't ever insult me. Dúpẹ́ Onítìrí ò dá pé burú, kò padà pé meeting Ayọ̀ Brown ní ó ní bàbá ìsàlẹ̀ wọn nígbà tó sọ wípé òun ò ní bá màmá ṣe, kò ní bá màmá ṣe. Ẹ̀kọ́ ló lórí kò lọ títí, ìyá olórí kò lọ títí. Orí tí mo kọ fún gbà yẹn rèé, tó bá máa rántí, ó máa lẹ́yìn, ó máa lẹ́yìn.
Ọ̀rọ̀ yìí máa lẹ́yìn àjàǹtí ele. Ṣẹjọ, you are welcome. Ó máa lẹ́yìn o, ó máa lẹ́yìn, ọ̀rọ̀ yìí máa lẹ́yìn àjàǹtí ele. Mo wá sọ fún olórí kò lọ títí ń gbà yẹn lọ́hùn pé máa ẹ tètè sọ fún wọn, ẹni tá à ń bẹ̀ lẹ́ni kó má wá di ẹni tó má máa bẹ̀yàn lọ́jọ́ ọ̀la. Olórí yẹn ní pé òun náà mọ̀ pé èyí tí ìyá ìfẹ́ ṣiṣẹ́ ló yẹ kájọ tọ̀sọ́nà kan, kájọ ṣe papọ̀. Sọ́dílé ni mo rí pé olórí kò lọ títí gan ti ya garawa mọ́ wọn lọ́wọ́, òun náà ti di nǹkan mìíràn. Wọ́n get madam yẹn to the core. Who caused it? Not Dúpẹ́ Onítìrí o, it's Ayọ̀ Brown, ìyá Dagboru. Message tí Ọlọ́run ní kí n sọ rèé ni mo fi ní ẹ bá mi send ẹ̀ síbi tí ẹ̀mí ń sọ. Ẹni bá létí, ẹ jọ̀ọ́, ẹ máa bá mi ṣe, ẹ máa bá mi love and like. Wọ́n ṣe bó ṣe wù wọ́n. Ẹni bá létí kó máa gbọ́ ohun tí ẹ̀mí ń sọ fún ìjọ. The word is not for me. Ṣe rí lánàá ẹ create ọlọ́run tí ò mọ̀ yín, ẹ fi tàn ọmọ Yorùbá jẹ. Ṣùgbọ́n ẹni tó láyé àti ọ̀run ní kí n sọ fún Ayọ̀ Brown lénìí pé kó ti àtúnṣe, kó jáde, kó apologize lọ́wọ́ ọmọ Yorùbá pátápátápátá, torí iṣẹ́ tó ń lọ wọn Ọlọ́run gbé kalẹ̀, ó ń di iṣẹ́ òun Ọlọ́run lọ́wọ́. Rádaràda tó ju ọmọ Yorùbá rí lẹ́nìí pé Ayọ̀ Brown gangan ní igi ọ̀rọ̀kọ́ ti dáná bẹ̀rù. Ayọ̀ Brown gangan ní àwòrọ̀wọ̀rọ̀kọ̀ tí ń dọ̀bẹ̀ nù. Ayọ̀ Brown gangan ní àìdá tí ń bẹ nínú ìgò tí wọ́n pè ní gin. I don't know how to you do it o, mi mọ̀ ọ̀nà tẹ́ fẹ́ gbẹ̀gbà, but Ọlọ́run sọ wípé o gbẹ́dọ̀ apologize fún gbogbo ọmọ Yorùbá, torí Dúpẹ́ Onítìrí tó torí ẹ̀ ń nígbà yẹn tó ń wá ìṣubú bàbá Akíntóyè, Dúpẹ́ Onítìrí tó torí ẹ̀ ń gbà yẹn lọ́hùn tó ń wá ìṣubú olóyè Chief Sunday Igboho Òòṣà, Dúpẹ́ Onítìrí. All the Yoruba agitators, all the media, you turn them to ẹ̀hànà. Ìwọ ló kọ́kọ́ fún wọn ní wàhálà media. Dúpẹ́ Onítìrí ò lé ní ó ti di àìjírí fún, ó ti di èèpo ẹ̀gúsí tí àìjírí mọ́, àbí bẹ́ẹ̀ kọ́? Dúpẹ́ Onítìrí lé ní he don't want to hear your name anymore. Ayọ̀ Brown, Ìyálóde Dagboru of Dublin, Ọlọ́run tó dá ayé àti ọ̀run tó dá ẹni pé jáde síta kó bẹ ọmọ Yorùbá pé kán foríjì ẹ, láì jẹ́ bẹ́ẹ̀ ẹ̀gún ń bẹ lórí ẹ o, ẹ̀gún ń bẹ lórí ọmọ àrọ́mọdọ́mọ ẹ̀dẹ̀ máa jẹ́ lọ nínú ìṣe pé o, torí Bíbélì wípé ó ní a ó bẹ ẹ̀ṣẹ̀ bàbá wò lára ọmọ ní ìran kìíní títí dé ìran kẹrin. Bẹ́ẹ̀ náà la ṣe máa bẹ ẹ̀ṣẹ̀ ìyàwó lára àwọn ọmọ ẹ o. I don't want you to gbin igi oró lẹ̀ di àwọn ọmọ ẹ. That is my own. But you know that you have the Yoruba people. Ó mọ o, ẹni tó ṣe ikú tó wùwà ìkámọ̀, Yorùbá máa ń sọ lọ́wọ́ pé ní burú mọ̀, ẹni tí ó sọ fún ní wá. You don't need to wá ẹni tó máa sọ fún ẹ. You don't need to wá ẹni tó máa sọ fún ẹ. You know by yourself. You know that you start well, but you ended wrong, bad. You destroy the Yoruba race. You want to kill the Yoruba race, but God did not allow it, allow you. Dúpẹ́ Onítìrí, ijó ànádà, he don't want to see you anymore. Ìyá mi olórí kò lọ títí, come out and apologize to the Yorubas. Nobody above mistake. Come out, come out, come out. Irinṣẹ́ Dúpẹ́ Onítìrí nìyí. Gbogbo yín lẹ̀ lọ́wọ́ ń bẹ, gbogbo yín lẹ̀ lọ́wọ́ ń bẹ.
Ohun tójú ọmọ Yorùbá ń rí lónìí, gbogbo yín lẹ̀ lọ́wọ́ ń bẹ. Ayọ̀ Brown ló bẹ̀rẹ̀ rẹ̀, Ayọ̀ Brown ló bẹ̀rẹ̀ rẹ̀. Ohun tọmọ ojú ọmọ Yorùbá rí lónìí, Ayọ̀ Brown ló lọ́wọ́ ń bẹ. Olórí kò lọ títì, ó ṣe kí sáńbẹ́. Olórí kò lọ títì ṣe gudugudu méje. Ohun tójú ọmọ Yorùbá rí lónìí o, gbogbo yín lẹ̀ lọ́wọ́ ń bẹ. Fúnkẹ́ Bello kópa ń bẹ, Fúnkẹ́ Bello kópa tó pọ̀ ń bẹ. Ìyá tó ń jọmọ Yorùbá lónìí, Dúpẹ́ àbí Fúnkẹ́ Bello lọ́wọ́ ń bẹ. Gbogbo yín lẹ̀ lọ́wọ́ ń bẹ, gbogbo yín lẹ̀ lọ́wọ́ ń bẹ. Ẹ̀yin tẹ́ sọ̀rọ̀ yín dohun èlò fún Dúpẹ́ Onítìrí, gbogbo yín lẹ̀ lọ́wọ́ ń bẹ. Olórí kọlọ́ títí, you must come out too, apologize, apologize. Wọ́n bú ọ, àwọn tó máa sọ wípé gbégbèsè akin wọ́n á sọ, ṣùgbọ́n jáde síta, apologize, kó jẹ́ kí inú Ọlọ́run ó dùn sí ẹ. Ṣé o mọ̀ pé o náwó? I can say it, Ayo Brown did not spend what you spend in Yorùbá nation. Ohun tí ìwọ ná, Ayọ̀ Brown tó jẹ́ olórí yín dagboru, ìyálóde dagboru, Ayọ̀ Brown yín ò ná. Kí ọ̀rọ̀ yìí má bàa dàbí olówó tó fowó ra ègún lẹ̀ di àwọn ọmọ ẹ̀. Olórí bí ọmọ Ìbàdàn ní tẹ́lẹ̀ lọ́kọ l'Ógbómọ̀ṣọ́, please, ẹ fi ìtìjú karùn-ún apologize. Iṣẹ́ tá dáni wáyé rán mi sí yín mò ń jẹ́ yẹ o. Ẹ̀yin mẹ́ta péré yẹn náà ni, ẹ̀yin mẹ́ta tẹ́ jẹ́ igi lẹ́yìn ọgbà, tẹ́ jẹ́ ògbóná gbòǹgbò lẹ́yìn Dúpẹ́ Onítìrí, Ayọ̀ Brown, olórí kò lọ títí and Fúnkẹ́ Bello. You must come out and apologize. Tẹ́ bá ní Dúpẹ́ Onítìrí ó ti lò yín, ó sọ yín dànù bí ọ̀sán tá a mú tán, ẹ wá keep quiet. Ó léwu, ó léwu. Àwọn tó da Awólọ́wọ̀ ní ìjọ́wọ̀n àná, majority of you know their end. Awólọ́wọ̀ kan náà dà o, ọmọ Yorùbá náà dà. Awólọ́wọ̀ kọ́ ni wọ́n ṣe, ọmọ Yorùbá ni wọ́n ṣe. Ó léwu. Go and check the history. Kò sẹ́ni tó da ọmọ Yorùbá tí gbẹ̀yìn wọn dára o. Kò sẹ́ni tó da ọmọ Yorùbá tí gbẹ̀yìn ọmọ wọn dára o. Pálapàla, rédèrèdè, náà náà, jàtijàti ni máa ń gbẹ̀yìn wọn o. That is why maybe Ọlọ́run rí ìpìlẹ̀ṣẹ̀ yín bí ẹ ti darapọ̀ mọ́ Yorùbá nation. Ọlọ́run rí bẹ́ẹ̀ yín náà ti bẹ̀rẹ̀ tẹ́ ń bá Ọlọ́run kójọ ní ìbẹ̀rẹ̀ àkọ́kọ́, ṣùgbọ́n nígbà tó dé àárín ẹsẹ̀ Ọlọ́run, bóyá ìfẹ́ àkọ́kọ́ tẹ́ ẹ níyẹn lọ́lọ́run wò ló fi rán èmi kan ara gàgà yìí tí mi ò jẹ́ nǹkan kan, ń lówó, ń túmọ̀ àyàn, ṣùgbọ́n mo lọ́lọ́run. Lọ́lọ́run fi rán mi sí yín pé Ayọ̀ Brown, gbogbo ìfàsẹ́yìn tá a ní nínú Yorùbá nation, you are the cause of the problem. Gbogbo ìfàsẹ́yìn pátá tí ọmọ Yorùbá ní, ìwọ ló fà o. Ìwọ lóhun èlò, ìwọ ni hámà, ìwọ ni kí àràbà, ìwọ ni òòtà tó jókòó rábàtà fún Dúpẹ́ Onítìrí. Forget about the Blessing Àgbájé, ìyá Kogi, ntí ìyá ó jẹ ní wákiri, ebi ló ń pa á. Forget about them, but you, ìwọ gán mọ̀ pé ìwọ ni foundation, ìwọ ni foundation, and Baba embrace you as one of their own daughters, but you betrayed Baba Awolowo. All the Yorùbás, ó méjì àwọn tó kó sí náà. Bíbélì wípé òun ìkọsẹ̀. Wọ́n flag mi ni, ẹ má bínú. Bíbélì wípé ohun ìkọ̀sẹ̀ kan ò lè ṣe kó má wà. Ó ní ṣùgbọ́n ègbé, ègbé ni fún ẹni tó ṣe kí ni tó ti pàṣẹ rẹ̀ wá.
Let us go to the ìwé Jeremiah, ẹ̀rọ ìwé Isaiah, Isaiah, Isaiah. Ẹ jẹ́ á jọ check ẹ̀ that we may know that God sent me to you láti lè apologize pé ẹ̀yin ọmọ Yorùbá, ẹ dáríjì mí ipa tí mo kó nínú ìrìn àjò Dúpẹ́ Onítìrí tí mo ṣe agbátẹrù ẹ̀ tó da ọmọ Yorùbá sí. Oh God, a bag of rice today is 65,000 naira. You know about it, you know, you know. You know. Isaiah 5:20. Ègbé ni fún àwọn tí ń pe ibi ní ire, tí ìwọ Ayọ̀ Brown tó ti pe ibi ní ire fún ọmọ Yorùbá àti ire ní ibi, tó ti fi ire tó ti fi pe ibi fún wa. Let me ṣàlàyé ibẹ̀ yẹn to you ma. Ègbé ni fún àwọn tí ń pe ibi ní ire. You know that Dúpẹ́ Onítìrí did not have anything to offer the Yorùbá race. Ó sọ Dúpẹ́ Onítìrí di ire. Ó ní o ìyàmú ìyàwó Abíọ́lá, the great MKO, Ààrẹ Ọ̀nà Kakanfò. Ẹ wá wo record ipa tí Ààrẹ Ọ̀nà Kakanfò yín òun tó kó. Ó yẹ kọ́mọ Yorùbá ó ronú, ó yẹ ká ronú. Ààrẹ Ọ̀nà Kakanfò wo náà ti jẹ ní ilẹ̀ Yorùbá tó ṣe Yorùbá lóore? We must ask questions. We must túṣu désàlẹ̀ ìkòkò. Ìyàwó Ààrẹ Ọ̀nà Kakanfò ní Abíọ́lá, ó ṣe bó lẹ́jọ́, ó ṣe bó nílé níbo. Ẹ ti pé ibi ní ire fún ọmọ Yorùbá àti ire ní ibi. You know that Baba Akíntóyè àná Olóyè Chief Sunday Igboho, wọ́n gbé òtítọ́ dání, wọ́n ń tò bó ṣe yẹ kó tó. Ó jáde síta, ó ní ibi onírọ́ ní àwọn bàbá yẹn pa, olóṣèlú ni wọ́n máa ṣe Yorùbá Nation o. Dúpẹ́ ìyàmú ànìkan ni o, ìyàmú àní o. Mú àyẹ tí wàá mú ẹ mọ́lẹ̀ ń sìn, ó mú ẹ mọ́lẹ̀ wúkọ̀ ẹ sọ̀hún ẹ̀. Ẹ fi ire, ẹ sọ ire díbí, ẹ wá fẹ́ sọ olóore Yorùbá di ọ̀tá Yorùbá. Bíbélì wípé ègbé ni fún yín. Èyí tó tún tẹ̀lé, tí ń fi òkùnkùn ṣe ìmọ́lẹ̀. Ẹ mọ̀ pé òkùnkùn ní Dúpẹ́ Onítìrí. Ayọ̀ Brown, you know, bó tẹ̀ jẹ́ pé o kó àyà sister ẹ Fúnkẹ́ Bello jẹ́ ní, bó tẹ̀ ní ìmọ̀ràn tẹ́ ẹ gbà tẹ́ fi attack that you get olórí kò lọ títí. Ẹ mọ̀ pé òkùnkùn, ẹni tó bá rí òkùnkùn tó bá ń kọjá á mọ̀ pé lóòótọ́ àti lódodo òkùnkùn lẹ́nìí, torí òkùnkùn yá máa rùn síta ní bá lójú inú. Ẹ mọ̀ pé òkùnkùn ní Dúpẹ́ Onítìrí. Majority of you know the record, know our record, pé kò sí nǹkan rẹ tí Dúpẹ́ Onítìrí fọwọ́ lérí tó yọrí. Ẹ mọ̀ nígbà tí Kọ́lá Abíọ́lá ní pé àwọn tó bá bímọ fún bàbá òkè máa kó wá kọ́ lọ́ máa ṣe DNA, Dúpẹ́ Onítìrí lẹ́ni àkọ́kọ́ tó kọ́kọ́ sádànù. Ẹ mọ̀ orílẹ̀-èdè yẹn máa dúró, ṣùgbọ́n níbo lẹ́yìn fẹ́ fojú sí? Tẹ́tí fi òkùnkùn, tẹ́tí fi pé ìmọ́lẹ̀. Mo ti sọ béèyàn kan bá bú mi, orí òtítọ́ tèmi dúró lé lè máa dúró lé lórí. Tí Ọlọ́run mi ò bá ti bá mi jà, tí bàbá Akíntóyè bá ti rí pé òdodo ọ̀rọ̀ lèmi ń sọ, tólóyè Ìgbòho bá ti mọ̀ wípé digbidigbi ọmọ Ìgbòho làwa. Mo lọ bìkan ní ìjẹta, àwọn ọmọ Ìgbòho lélẹ́yìí. Tẹ́ bá rí nǹkan tó dì fún mi wálé mi ní èmi náà, mo gba nǹkan ọdún lórúkọ olóyè Ìgbòho. Ẹ jẹ́ ń padà síbi tí mò ń lọ àjàre. Ẹ mọ̀ pé òkùnkùn ní Dúpẹ́ Onítìrí, ṣùgbọ́n ẹ sọ di ìmọ́lẹ̀, ẹ sọ di ìmọ́lẹ̀, ẹ fi pe ìmọ́lẹ̀ fún àwọn ọmọ Yorùbá. Ọ̀pọ̀lọpọ̀ tí ò lójú inú, tí ò mọ̀nà, wọ́n dẹ̀ ń rọ́ sí à ń rọ́dún ẹ o. Ẹ tún wá yí padà, ẹ wá àti tí fi ìmọ́lẹ̀ ṣe òkùnkùn. You all know, ẹ mọ̀ pé bàbá yẹ, bàbá àgbàlagbà at age of 88 years go to 89 years máa wà lórí system, send letter.
Bàbá máa ṣiṣẹ́ láti àárọ̀ di àárọ̀ ni lórí torí ọ̀rọ̀ Yorùbá Nation, pé kóun lè rí ìmọ́lẹ̀ yẹn tàn kí adániwáyé tó pè ń sọ́dọ̀. Ẹ sọ bàbá yẹn di òkùnkùn. Ẹ̀yin lẹ àrẹ́ǹjẹ̀ pé bàbá gba 6 trillion, pé bàbá Akíntóyè at age of 88 years gba 6 trillion, Olóyè Ìgbòho gba 700 million, gba 30 million. Ẹ wá sọ owó yẹn di ìgbà tẹ́nìyàn bá ń ṣa òkúta lẹ́gbẹ̀ẹ́ títì. You know, ẹ mọ̀ pé ìmọ́lẹ̀ ni wọ́n. You know, in the history of Yorubas, there's not leader like Baba Professor Banji Akintoye that can come out say enough is enough for Nigeria, we are going. Our great man Papa Awolowo did not do it. Baba Awolowo want to become a president of Nigeria. Èrò ọkàn títí wọn nípa àwọn fẹ́ la gbogbo Nàìjíríà lójú. Àwọn yẹn ò dẹ̀ fẹ́ kán làwọn lójú, torí pé wọ́n pé almajiri is part of their culture. Bàbá ò dẹ̀ fẹ́ kí anybody máa tọrọ jẹ, but bàbá Professor Banji Akíntóyè jáde síta pé restructuring, restructuring ta ti pariwo over 70 years tí ò so èso rere. Kékeré làwọn ẹgbẹ́ àtàwọn pariwo restructuring, restructuring is better than we leave this country. Kò sí àgbàlagbà kan tó ṣe rí ẹ o. Ìmọ́lẹ̀ ni bàbá yẹn tọ̀ o, tó fẹ́ dá wa padà sí orísun, orísun wa tó ti ń sun free education, orísun tó ti ń sun free health, orísun tó ń fún àwọn àgbẹ̀ wa ní ẹ̀tọ́ wọn, tí àgbẹ̀ ń kó èrè oko wálé, orísun tó sun tó fún wa ní lot of company. Ìwé yẹn dà? Ooo, kai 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 kai, àwọn olómù yẹn ń bẹ̀. Lot of company tí Yorùbá lè máa tọ́ka sí pé yes, we hold this, we hold this. But nígbà tí Nàìjíríà dé, Nàìjíríà pa gbogbo ẹ̀rù. Ó ní ọmọ àlè kan tó pera ẹ̀ ní àpótí ẹ̀rí, ọmọ àlè, ọmọ ìrankíran, ọmọ wèrè tó sọ wípé Nàìjíríà ju Yorùbá lọ. Bastard, bastard. Ẹ mọ̀ tẹ́ ń pe ìmọ́lẹ̀ ní òkùnkùn. Bíbélì wípé ègbé ni fún yín. Ó ní tí ń fi ìkorò pé adùn. Oh, I love this verse. Ẹ mọ̀ pé ìkorò ní Dúpẹ́ Onítìrí náà. Ẹ mọ̀ pé Dúpẹ́ Onítìrí wọ odidi palace, ó sọ palace yẹn di ahoro. Ẹ mọ̀, you know the record, you know our record pé ó wọnú OPC, ó tú OPC ká. Ẹ tún ní ìrọ́nà pamọ́. Òfin ara ẹ sọ nínú interview ẹ̀ kan lọ́dọ̀ Ìjìnlẹ̀, sọ́dọ̀ Ìjìnlẹ̀ ni, no, ọ̀dọ̀ bàbá mi Heritage, nígbà tí Heritage pé pé nígbà tóun àti Gani Adams jọ wà ní OPC, òun ò béèrè owó kankan lọ́wọ́ wọn. You know, bàbá kan pè mí pé nígbà tó máa mú Dúpẹ́ Onítìrí wọnú OPC, mọ́tò gbéra fọ́ rẹ́ẹ̀dì jíìpù ló gbé wá. You know pé ìkorò ní Dúpẹ́ Onítìrí, ṣùgbọ́n sọ́bílẹ̀ torí ntẹ́ fẹ́ dà àti ntẹ́ fẹ́ jẹ, ẹ fi pé adùn fún ọmọ Yorùbá nígbà tẹ́ mọ̀ pé kò sí adùn pín lára Dúpẹ́ Onítìrí. Ayọ̀ Brown, you need to apologize. Ọ̀rọ̀ mi lè le lálẹ́ yìí, ókè, ẹ má bínú, mo nífẹ̀ẹ́ yín gan. Ìyá mi olórí kò lọ títí, mo jẹ nínú ògùn yín, èmi ò ń ṣàjẹnisẹ́. Bàbá Èkìtì, I love your program. Send your account number, you will give me money. Mo dẹ̀ ti sọ fún yín tẹ́lẹ̀ pé bí ó bá dọ̀là tẹ́ bá ṣe tí ọ̀dà màmí, èmi ò rán ẹ̀yàn o, but I love you. Olórí kò lọ títí, I made your way. Apologize to the Yorùbá race. Ẹ ti jẹ́ ọmọ ọba, ẹ ti jẹ́ aya ọba, ẹ ti fi ìkorò pé adùn fún ọmọ Yorùbá. Màmá wa mua, màmá wa mua, màmá wa mua, màmá yín mú àtẹ ẹ̀bẹ̀ bílẹ̀ bá ti fi yín lẹ̀, ó má ti sọ yín di èpo ẹ̀gúsí tí ènìyàn ò jí rí mọ́. Màmá yín mú àmàní, màmá yín mùmú of Africa tí ò ràn yín, tí ohun tí ẹ̀yin gbàgbọ́. I know olórí kò lọ títí. He want freedom for the Yorubas. Don't let us deceive ourselves. Bó bá ṣe rí lèmi ṣe máa sọ. He want freedom, he want Yorùbá.
Ó sọ̀rọ̀ kan fún mi nígbà kan, mo dẹ̀ jó, mo dẹ̀ ké pé tó ń bá dé lọ́dọ̀, tó ń bá rí ìgbé ayé táwọn ọmọ òun ń gbé, tó ń bá wá padà délé Yorùbá, àwọn tó jẹ́ akẹgbẹ́ ọmọ òun bó ṣe ń jìyà, pé òun ò wà òkè. But that vision, Dúpẹ́ Onítìrí pamọ́ nínú through Ayọ̀ Brown. Ẹ mọ̀ tí n bá sọ pé sticker, sticker, nígbà tá a bẹ̀rẹ̀, the first person tó send owó tí ń gbé Bàbá Èkìtì, ẹ lọ ṣe sticker, ó tún ṣe sticker lẹ́kọ̀ọ́, ó tún send ẹ̀ sí mi lẹ́kìtì. Fúnkẹ́ Bello ni, Fúnkẹ́ Bello tó fowó ara ẹ̀ tó fi ṣe sticker lẹ́kọ̀ọ́, ó send ẹ̀ sí mi. Nígbà tó di pé mo tó fẹ́ máa háyẹ tó ní bọ́ọ̀ tó ń fẹ́ bá òun ṣe lọ́hùn yẹn bí wọ́n máa pẹ́, ó send owó yẹn pé Bàbá Èkìtì, ẹ ṣe lẹ́kìtì agbẹ́dọ̀ lọ. He have a good vision, he have a good mission, a good assignment for the Yoruba race, but suddenly Ayọ̀ Brown yí wọn lórí padà, ó mú wọn kó lọ́nà, ó mú wọn wọ̀gbẹ́ lọ. Ẹ wá ń pe ìkorò ní adùn. Ẹ mọ̀, finally to that verse, ó ní àti adùn ní ìkorò, ẹ̀rẹ́ni tó gbóhùn tó dára dání that can make Yorùbá survive. Majority of you know we have lot of warrior in Yorùbá land tí wọn ò rí tọmọ Yorùbá rò. Ohun tó bá máa di owó sápò wọn, táwọn bá ti wà òkè, bọ́mọ Yorùbá bá ń jìyà kò kàn wọ́n, ẹni àmọ̀rí ìbá òkú lọ́rọ̀ wọn. But ọmọ Adéyẹmọ was not like that. A máa bá mi sọ̀rọ̀, á ní Bàbá Èkìtì, àjọjẹ òdù bẹ́ẹ̀ nìkan ò bá ní ṣe ló yẹ kí gbogbo wa jọ wà òkè. Ọlọ́run tó lọ́n dẹ̀ ṣe sí ilẹ̀ Yorùbá, ó yẹ kí gbogbo wa wà òkè ni. Suddenly you turn Chief Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho to ìkorò, and you know that it's adùn for Yorùbá. Bàbá Professor Banji Akíntóyè tẹ́ni láyé àtijọ́, kọ́mọ tó jáde ní ilẹ̀ Yorùbá nílé ìwé, iṣẹ́ ti wà ńlẹ̀ fún. Láyé àtijọ́, we have best hospital. Láyé àtijọ́, we have best security. Àbí bẹ́ẹ̀ kọ́? But today, bọ́mọ bá jáde lẹ́nìí, ọdún 6 ó sì wà nílé. Kọ́mọ má bàa jẹlé, kí wàhálà má bàa ṣẹlẹ̀, kọ́mọ má bàa di armed robber, wọn á ní kó lọ kọ́ fashion, kó lọ kọ́ hairdresser, kó lọ kọ́ welder. Àbí bẹ́ẹ̀ kọ́? Majority àwọn ọmọ Yorùbá tẹ́ ẹ̀ ń rí táwọn onímọ̀tò kó káàkiri, tó ń jó ijó ẹlẹ́yà kiri gbègbèrè gbègbèrè gbègbèrè, wọ́n wá gbé, ó lè jẹ́ ṣáṣẹ́ tì náà máa gbé lẹ́wọ̀n lọ́wọ́ wá náà polówó ẹ̀, wọ́n á máa jó gbègbèrè. They are all graduate, but nígbà tí tiwọn is not like that. Majority ọlọ́kadà tẹ́ rí ń gbòòrò lẹ́nìí, they are all ẹ súnmọ́ wọn, kẹ́ gbóyìnbó ẹnu wọn. Ṣé ìpín Ọlọ́run fún ìrìnà Yorùbá nìyẹn? No. Suddenly lẹ bẹ̀rẹ̀ sí pé ìkorò, ìkorò ní adùn. Ẹ wá rí adùn gangan tó lè ṣọmọ Yorùbá lóore, ẹ sọ di ìkorò mọ́ wa lọ́wọ́, ẹ sọ di ìkorò. Ayọ̀ Brown, you need to apologize. That is this message from God for you. Oore tó bá jẹ́ ọdún mo wá pa ó, èmi nìyẹn, Ọlọ́run nìyẹn, torí mo rí yín nígbà tí mo gbọ́ wípé Dúpẹ́ Onítìrí ti gbá yín sẹ́gbẹ̀ẹ́. Mo rí ṣíún, mo wá ní kò ní kò ìdí náà ní kí ìṣẹ̀ máa sọ̀rọ̀ nípa yín mọ́, ṣùgbọ́n Ọlọ́run mú message yẹn wá lánàá mọ́jú èní. Mo wá wò pé tí mi bá jíṣẹ́ yẹn lẹ́nu, tí n bá jẹ́ kó dọ̀la, ìyẹn ìfẹ́ jẹgba lọ́wọ́ Ọlọ́run. You know the damage you cause Yorubas, Ayo Brown. You know the damage you caused Yorubas, Mami Dublin, Ayo Brown. You know the scatter you scatter the Yoruba people that we are one. Believe in the leadership of Baba Prophet Banji Akintoye, the leadership of Chief Sunday Igboho Oòṣà. When you start your atheist, you scatter everything. Ayo Brown, you know.
Níbi tí Dúpẹ́ Onítìrí gbé wa délé ní olówó ń bẹ iṣẹ́ ọwọ́ ẹni. You must make amendment. Yorùbá wípé ìyá méjì kì í jẹ òkóbó. Tó kóbó bá lè ṣe á lè á lẹ́nu. Máa gbọ́ wípé, ah, ọmọ tí mo mú lánàá, ọmọ fáyà ẹ̀ gan, ọmọ tí mo mú lánàá, ah, òun gan mọ̀ kó ń pàdé ọkùnrin, ẹnu ló ní, kò ṣe nǹkan kan torí kò sí kinní lábẹ́. Ní Yorùbá fi máa sọ pé ìyá méjì jẹ òkóbó. Kò yẹ kó jìyà lọ́dọ̀ Dúpẹ́ Onítìrí kí ẹ̀gbọ́n Ọlọ́run tó bẹ lórí ẹ̀. You need to apologize to the Yorùbás. Ayo Brown, you need to apologize o. Ìyá mi olórí kò lọ títí. Èmi ti block nọ́mbà yín, mo dẹ̀ ti delete ẹ̀ ní nbá ti pè yín bóyá tó máa ṣépè fún ara wa ni kí wọ́n sọ pé this is message for God. Ìjìnlẹ̀ tẹ́ ń gbé káàkiri ń jọ̀wọ́n àná, ìjìnlẹ̀ sì wà ní ìgbèkùn. Wálé Àlí ti bọ́ o, ṣó yẹ kó níbẹ̀ ti bọ́ o. And I thank God for their life and I use the opportunity to say congratulations. Ṣó yẹ kó níbẹ̀, congratulations, Wálé Àlí. Ayo Brown, you need to apologize. Dídákẹ́tẹ́ dákẹ́ yẹn ń bí Ọlọ́run nínú. Dídákẹ́tẹ́ dákẹ́ bí omi àmù, ó ń bí aṣẹ̀dá ayé àti ọ̀run, ẹni tó ṣẹ̀dá Yorùbá, ó bínú. Tí wòlíì kan bá jáde síta tó ní pé ẹ má dá wọn lóhùn, wòlíì yẹn ń tàn yín ni. Ó mọ̀ pé ẹni sílẹ̀ méjì lọ́wọ́ fẹ́ gbà lọ́wọ́ yín ni. I won't deceive you. I don't want you to love me or to like me, but I will say the truth. N ta ara mi lèmi jẹ́ fún yín. You are the cause of the damage. Tí Dúpẹ́ Onítìrí bá gbé tiẹ̀ wá gbẹ pé ẹ́ rárárárárárárá àná ẹ̀yẹ ojoojúmọ́, every blessed morning you will release prayer. Bíbélì wípé ó ní ká máa dán ẹ̀mí wò ká lè mélé tó ṣe kíni tó jẹ́ òtítọ́. Kí ló dé tẹ̀yin ò dán ẹ̀mí wò? Ẹ̀yin lẹ fi sí Dúpẹ́ Onítìrí lẹ́nu. Ọlọ́run ló rán mi. Ọlọ́run òkè, Ọlọ́run ìsàlẹ̀, Ọlọ́run pẹ̀tẹ́lẹ̀, Ọlọ́run pétélé, Ọlọ́run tó dá afẹ́fẹ́, Ọlọ́run tó dá àárín, Ọlọ́run tó dá kọ́lọ̀, Ọlọ́run tó dá pupa, Ọlọ́run tó dá dúdú. Ẹ̀yin lẹ fi sí lẹ́nu. You turn Dúpẹ́ Onítìrí to sugar mouth that deceive the Yorùbás. Ayo Brown, since 2022, where is Adele today? Nígbà tẹ́ ẹ declare lórí YouTube, the first time tẹ́mi máa gbọ́ pé wọ́n declare nation lórí YouTube tí ò ní effect, àwa táwa lẹ́kìtì àwọn àti ẹ̀ mọ̀. Mo forúkọ bọ ẹni tó pè mí pé, "Ah, bàbá Èkìtì, congratulations, a máa rí lórí YouTube pé ẹ ti declare." Mo ní declare kí ni? After 7 days, the Ayo Brown, olórí Kòlọ́títí, Fúnkẹ́ Bello and one woman tí yẹ ti tètè jápa láàrin wọn with my brother Ìjáyà of London. Èpè ní Ìjáyà gbé yín ṣẹ́ ní ọjọ́ yẹn. Ẹ ń parọ́ fún òun. Ṣe fẹ́ sọ fún òun pé bàbá Akíntóyè mọ̀ nípa declaration tẹ́ ẹ ṣe? Why are you deceiving people? You need to apologize. Ìṣẹ̀dá Yorùbá ó ń béèrè fún ẹ̀jẹ̀ àwọn tó dà á. Ilẹ̀ Yorùbá ara ń kan lọ́wọ́lọ́wọ́lọ́wọ́. Ẹni tó ṣẹ̀dá Yorùbá, inú ẹ̀ ò dùn sí gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ ń fojú ọmọ Yorùbá ráre. A ní orí ọ̀fẹ́ láti bọ́kọ nínú ìgbèkùn ní 2022. Ayọ̀ Brown, you are the cause. Test ìwọ gángangangangan ló sọ pé kí Dúpẹ́ Onítìrí lọ declare o. Don't forget that you called the meeting and we told you. Wọ́n ní rally ní kẹsẹ̀ ní rárá, torí pé ibi rally yẹn lẹ́yìn tí rí owó mi mọ owó tẹ̀ ń gbé fún wa ní the rally. You are the cause. You need to apologize. Ayo Brown, I give you that title, Ìyálóde Dagboro of Dublin.
Mo mọ àwọn ìyá kan tó wà ní Dublin àtàwọn bàbá kan tó wà ní Dublin tó fi gbogbo tán ní tó fi dúró tán ti today tí wọn ò bójú ẹ̀yìn, but ẹ bà iṣẹ́ ọ̀pọ̀lọpọ̀ nínú wọn jẹ́, àtàwọn tẹ́ ẹ fi rọ́gbé lọ tẹ́ ẹ tàn. Bíbélì wípé, mo tún wí lẹ́ẹ̀kan sí, ohun ìkọ̀sẹ̀ kò lè ṣe kó má wá, ṣùgbọ́n ègbé ni fún ẹni tó ti paṣẹ rẹ̀ wá. Ayọ̀ Brown, please, for God's sake, Ìyálóde Dublin, Ìyálóde Dagboru of Dublin, wọ́n ní babaláwo hánrán lórúkọ ní bàbá yín. I don't care, but you need to apologize to the Yorùbá race pé ẹ̀yin ọmọ Yorùbá, ẹ dáríjì mi, ọmọdé yìí mẹ́kọ̀ọ́ jẹ kó má ra lọ́wọ́, ẹ dáríjì mi, mo mọ̀ pé mo ti ṣẹ̀yìn, mo mọ̀ pé mo ti ṣe àṣìṣe. Ó tán, bẹ́bẹ̀ bẹ́ ọmọ Yorùbá kò dẹ̀ bẹ́ Ọlọ́run, torí ìrìn àjò náà kì í ṣe ti ènìyàn bí kò ṣe ti Ọlọ́run. Ìrìn àjò náà kì í ṣe ti ènìyàn bí kò ṣe ti Ọlọ́run. Tó bá jẹ́ pé ti ènìyàn ni, ohun gbogbo tẹ́ ti fi ojú bàbá Professor Banji Akíntóyè rí, tẹ́ ti fi ojú olóyè Ṣìṣẹ́dẹ̀ ọmọ Adéyẹmọ Ìgbòho ṣàkàkà kí Olódùmarè tẹ́ ti fi rí, iná iná àti kú, but kàkà kí iná náà ó kú, pípele ló pele sí iná náà ló bí rédíò ìjáde síta, The Lost Glory tí Ọlọ́run gbé padà wá. Ó ìtúkù bó ṣe wà, yóò ti ní tẹlifíṣàn. Gbàtà ní rédíò ń bọ̀, àwọn kan lọ pé lálá irọ́ náà pa lálá ilé ti di nàtú tẹlifíṣàn náà tún máa rí tó náà tún máa di ṣe kí ni na true, torí pé it show that ìrìn àjò náà látọwọ́ Ọlọ́run ló ti wá. Ayọ̀ Brown, you need to apologize o. Ẹ̀yin ènìyàn mi, ẹ bá mi pín message dé ọ̀dọ̀ Ìyálóde Dagboru of Dublin tí orúkọ wọn jẹ́ Ayọ̀ Brown, igi lẹ́yìn ọgbà Dúpẹ́ Onítìrí. Everything tẹ́rí tí Dúpẹ́ Onítìrí ń ṣe, iṣẹ́ ọwọ́ wọn ni. Ìgbà tẹ́rí pé ó ti wá di commander ní àwọn, ẹ máa gbọ́ nínú fídíò kan tí Black Lion ṣe, kò sáyè káwọn ìyá kan máa fọ máa sọ pé báyìí ni, báyìí ni. Rárá, ànígbà Ayọ̀ Brown náà bá wí, olórí kò lọ títí náà bá wí, Fúnkẹ́ Bello náà bá wí. You need to apologize. Ẹ fi ẹ gbàgbé ìtìjú, ẹ gbàgbé ìtìjú, and as you do it, èmi gbàdúrà fún yín pé kí Ọlọ́run tó láyé àti ọ̀run kó foríjì yìí, torí wípé Ọlọ́run ọba mi nìkan ní èyí ṣe àṣìṣe. A dá ènìyàn fún àṣìṣe, ṣùgbọ́n ẹni tó bá dẹ̀ mọ̀ pé òun ṣe àṣìṣe, kó ronú pé wàdà, kó tètè tó ra àforíjì. Mo fẹ́ kẹ́ wá gbé ìgbé ayé Dáfídì. Tí Dáfídì bá Ọlọ́run mọ̀ pé Dáfídì lẹ́ni bí ọkàn mi, Dáfídì ló dẹ̀ dá ẹ̀ṣẹ̀ jù, ṣùgbọ́n tí Dáfídì bá ti mọ̀ pé ẹ̀ṣẹ̀ ni, pápápá ó ti lọ wá ojú rere Ọlọ́run, ó ti apologize, kò tún ní padà sí díẹ̀ mọ́. You need to apologize. Ẹ̀ ń fojú àwọn ọmọ Yorùbá ráre lọ́wọ́lọ́wọ́. Yorùbá ní pé tá a bá bẹ́ pẹ́ nínú lórí míkímí, èsì kéèsì á máa bá àyàn bẹ̀. Èsì kéèsì tó bá Yorùbá lénìí, Ayọ̀ Brown, you are the cause. Àwọn èpè tó ṣẹ́ ó wà lórí fóònù mi bẹ́ẹ̀. Mo fi wọn bàbá mi kan, bàbá mi ní ọmọ yìí delete ẹ̀, delete ẹni. Mo ní bàbá, ó fún ọjọ́ ọ̀la. Mo ní kó delete ẹ̀. Mo ní bàbá, ẹ má jẹ́ delete ẹ̀. That you to show that Baba Akintoye love you. Nígbà tí mo dọ́dọ̀ bàbá tí mo play ẹ̀, ó ní ọmọ mi ní kò mí ní ẹ̀, kò mí ní ẹ̀. Ṣó ní bó bá ṣe gbé pamọ́ sínú fóònù ẹ tó ń gbọ́ inú èròkèrò a máa wá sọ́kẹ́ ẹ, delete ẹ̀, ọmọ mi ní. That is what we call leader. Ìgbà tí mo fi wọn olóyè Ìgbòho tó gbọ́, ó ní kí ni mo bàbá Èkìtì kílẹ̀ ń gbélé ẹ wo, a lè ṣe ká má gẹ́ra wa jẹ́. Ìrìn àjò tá à ń rìn, àárín irú ẹ̀rí. Ṣé ọmọ Yorùbá kan ní irú ẹ̀rí? Tó bá jẹ́ pé àwọn bàbá wa ti ń rìn lọ, wọn àrìn tán, àwa wá baálẹ̀ Àwa wá sọ pé kò sẹ́ni tó ṣerú ẹ̀ nínú àwọn bàbá wa. Eléyìí àwa làwa bẹ̀rẹ̀. Ó ní bàbá Èkìtì ẹ̀ delete ẹ̀. You need to apologize o. I won't deceive you. Mi ò mèrè ìdí tí Ọlọ́run fi rán èmi tó fi jẹ́ pé èmi ẹgẹ ẹgẹ yìí tí ìjẹ́ nǹkan kan lọ́lọ́run fi rán. There is a lot of prominent prophet that God can send to you, but ẹ má pe ọ̀rọ̀ mi lọ́rọ̀ aṣiwèrè. Apologize, torí ìbínú Ọlọ́run ń bẹ lórí yín. Ẹ̀yin lẹ kó ọmọ Yorùbá ṣìnà. Gbogbo àwọn tó pariwo ìyá wa mọ́ à, ìyá wa mọ́ à, Adélé ń bọ̀, Adélé ń bọ̀, Ayọ̀ Brown olówó ń bẹ̀. You are the master planning. Bọ́n ṣe lù ẹ́ ńgbà tán lù ẹ́ tán náà náwó mọ́ gan-an ẹ̀ kílẹ̀ tí ń pè é àjàkálẹ̀ àrùn ọmọ wèrè lárámọ̀kí tó náà ṣe máa sọ ẹkú kíkorò èpè kọ́. Ohun tó bá ká, ohun tó bá gbìn ni wọ́n yóò ká. Ohun tó bá gbìn ni wọ́n yóò ká, ní pẹ̀tẹ́lẹ̀ tàbí lórí òkè. Ohun tó bá gbìn ni wọ́n yóò ká. Àjàkáyé ti gbin oró lẹ̀. Yorùbá ní pé kì í ṣe ọjọ́ tọmọdé bú ìrókò lolúwéré ń pa ni. Káì, Àjàkáyé sì dàtí òun máa sọ̀kò pa bàbá Akíntóyè lórí irọ́. Dúpẹ́ Onítìrí, wàhálà wàá bọ̀, mo dúpẹ́ ọlá láti 2023 ẹ̀ a week kan tó sọ àyìn Bọ́lá Ahmed Jagaban wọlé. Dúpẹ́ Onítìrí ò tí ì rí adélé mú wọlé o. Ẹ̀yin tẹ́ ẹ̀ ń pe ìkorò ní adùn fọmọ Yorùbá nìyẹn. Olú Ọlọ́run ń bẹ lórí yín tí wọ́n máa lù yín wọlé. It's better for you to repent. Repent inú kọ́nà kọ́, gbangba lẹ ti dá ẹ̀ṣẹ̀ eléyìí. Gbangba náà ní kẹ́ wá kẹ́ tọrọ àforíjì lọ́wọ́ ọmọ Yorùbá. Ẹ dáríjì mi. Onínú mi fi dùn fún sister mi ṣe yẹ kó rí bẹ́ẹ̀. Gbàrà tọ́lọ́run kọ sí, ó tètè jáde síta. Ó gbàgbé ìtìjú pé ee mo ti ṣẹ̀, èmi ò yẹ ní ẹni tí ẹ̀yin bá máa pè ní ìkan lára yín mọ́, èmi ò yẹ lẹ́ni tí ẹ̀yin bá máa pè ní ọmọ Yorùbá mọ́, pé àá pé ó tiẹ̀ ṣe èyí pé ṣùgbọ́n ẹni tó tàn ń yẹ o, òun máa lu àmàmọ́ lórí tí tó fi máa kú ló dẹ̀ ń lù lọ́wọ́. Àlùyè ló dẹ̀ máa lù ú. Àlùyè níṣẹ́ yẹ kó níbẹ̀ máa lù á lu Onítìrí ẹ̀ wọlẹ̀ torí ó ń dùn pé ó tan òun. Wálé Àlí náà ti jáde síta o. Abẹ́ ẹ̀ tí ìgbọ́ ti Wálé Àlí ó ti jáde, òun náà ti ń ṣe bí ojúlówó ọmọ Àwórì, torí ọmọ Àwórì wọn àrán èèyàn má parọ́ fún wọn ni, má tàn wọ́n ni. Ìjọ tó bá ti mọ̀ pé ẹ̀tàn ni. That is why I love Ṣó yẹ kó rí bẹ́ẹ̀. Ó ní ìjọ tó ń bá ti mọ̀ pé irọ́ ló ń pa, á gbádùn tó dẹ̀ ń gbádùn ẹ̀ lọ́wọ́. Ayọ̀ Brown, ìdáríjì títẹ̀ ó ṣe nínú kọ́nà o. You will come out. Bó jẹ́ short message ló máa ṣe síta ni o, bó ṣe máa ṣàdúrà àràárọ̀ yẹn ni, bó jẹ́ fídíò ló máa ṣe pé ẹ̀yin ọmọ Yorùbá lọ́kùnrin lóbìnrin, ẹ dáríjì òun. Ìhun Ayọ̀ Brown ló ń sọ̀rọ̀ lọ́wọ́. Ìyá Fúnkẹ́ Bello, you must do the same thing. Olórí kò lọ títí, you must do the same thing. God bless you. Ẹ má gbàgbé o, ẹ̀yin ọmọ Yorùbá, àṣeyọrí ni títí wa, torí pé Ọlọ́run aláṣeyọrí ló dá ìran Yorùbá. Àwọn baba ńlá wa ò sùn, ìṣẹ̀dálẹ̀ Yorùbá ò sùn ní òfin jẹ́ kí iná náà ò kú. Iná tọlọ́run dá, ọmọ aráyé kan kò lè pa o. Ìlú tọlọ́run ọba mi tẹ̀dó, kò sọ́mọ ẹ̀dá aráyé kan tó lè tú. Kò possible. Ilé tọlọ́run ọba mi bá kó, kò sọ́mọ aráyé kan tó lè wó. Ẹ má gbàgbé rédíò yìí. Mo fi àkókò ìpè gbogbo ẹ̀yin ọmọ Èkìtì, ẹ jọ̀ọ́, ẹ mọ̀ pé àwa náà wà lára àwọn tó wà ní etí bọ́dà ẹ. Kogi State náà ti kó àwọn Fúlàní wọlé o. Kogi, tẹ́ bá ti gba Ìlàmóye wọlé gbò, wọ́n dé Òmùò, from Òmùò wọ́n dé Ìkọ̀lé nìyẹn o. Ẹ jọ̀ọ́, rédíò yìí máa ṣiṣẹ́ tó dára.
Fún wa, wọ́n lè gba ẹ̀ ìgbéra tí pé Ìlọrin wọlé, tó bá ti kó ní òmù àrán gbò, wọ́n dé ọ̀tún tàjẹ́ pé tí a bá a nìyẹn. Kí irú ẹ̀ má bàa ṣẹlẹ̀, rédíò yìí fún ìtanijí ọmọ Yorùbá, fún ìtanijí àwọn àgbààgbà Yorùbá, fún títú aṣọ lórí irọ́ àwọn ọ̀jẹ̀lú tó pera wọn ní olóṣèlú ilẹ̀ Yorùbá, fún àwọn àṣírí títú àwọn akótilétà tá a rò pé wọ́n ṣe Yorùbá lóore ni. For those people call their self Afẹ́nifẹ́re that you did not fail us fún race. Those people say true federalism lórí ahọ́n, lórí irọ́, state police lórí irọ́. Rédíò yìí yóò tú aṣọ nídìí àwọn aṣebi. Rédíò yìí yóò stand as a security fún gbogbo ọmọ Yorùbá. Wọ́n pe kíní kan ní talking walkie, àbí báwo lẹ́yìn yóò oní security ṣe máa ń pè é. Rédíò yìí máa jẹ́ kan lára wọn tí ò ní síbi ibi kọ́lọ́fì kan tí àwọn ọ̀tá ilẹ̀ Yorùbá máa sá pamọ́ sí. Mo rọ̀ yín lẹ́ẹ̀kan sí, ẹ bá wa fi rédíò yìí ṣe gift fún àwọn tó wà nílé. Ẹ̀yin bàbá, mo ti sọ nínú program kan, ẹ̀yin tó wà nílùú òyìnbó lọ́lọ́run gbéṣẹ́ ilé lọ́wọ́. Ẹ̀yin lọ́lọ́run fẹ́ lò gẹ́gẹ́ bí messiah. We know you as a messiah. Àwọn kan lè máa wò yín gẹ́gẹ́ bí pé ẹ fẹ́ dàlúrú. Àwa tá a wà lé mọ̀ pé ẹ dàlúrú. Àṣetán ló níyìn o. Bíbélì wípé ẹni tó mọ rere tí ò ṣe é ṣe ní. Ẹ̀yin mọ rere ẹ tí ń ṣe lọ́wọ́, ẹ má jẹ́ kó sú yín. Bó jẹ́ èèyàn márùn lẹ lè ra rédíò fún lágbolé tẹ́ ti jáde. Àjò lè dàbí ilé, ẹ jẹ́ ká sowọ́pọ̀ ká jùmọ̀ gbéga gbé kémi gbé. Yorùbá Nation yìí ti gbogbo wa ni, kó má gbẹ́dọ̀ dàrú, torí kò síbòmíràn tí a lè lọ. Àjò lè dà bí ilé, bí ilé. Ẹ jẹ́ ká sowọ́pọ̀ ká jùmọ̀ gbéga gbé kémi gbé. Ẹ̀yin ọmọ Oǹdó, ọmọ Kwara, ọmọ Kogi, ọmọ Èkìtì, ọmọ Ọ̀ṣun, ọmọ Ọ̀yọ́, ọmọ Èkó, àrómi sálẹ̀ gbẹlẹ̀gbẹ́, ẹ̀yin tògùn, gbé kémi gbé. Ẹ bá wa ra rédíò fún gbogbo àwọn ènìyàn. Gbé kémi gbé, kí àṣírí àwọn aṣebi kó má ṣe bò ní ilẹ̀ Yorùbá mọ́. Gbé gbé mi gbé. Ṣé mọ̀ pé a lè fi rédíò ìfọnú igbó wa mọ́? Gbé kémi gbé. Please, this radio will stand for the security. Ṣé gbọ́ mi? Ká má ìgbéró hey bí kan ni à lè bombard ibẹ̀. God bless you. Ẹ ṣé gan, ẹ rí àánú gbà o. Ẹ má gbàgbé òkú ìyá wa tá a fẹ́ ṣe o. Ẹ ó ti súnmọ́lé o. Ẹ̀yin tẹ́ ẹ bá tí ì raṣọ, ẹ pè mí bí ẹ ṣe máa raṣọ rà, máa jẹ́ kẹ́ ẹ gbọ́. Ẹ̀yin tẹ́ ẹ dẹ̀ fẹ́ raṣọ báwọn ènìyàn lẹ́kìtì, lóńdó ní, ẹ̀yin tó Oǹdó, ẹ pé Ọmọlúkà. Ẹ̀yin tí Ògùn State, ẹ pé Òmeyọ̀. Ẹ jẹ́ kí aṣọ yẹ kó kán mọ̀ wípé lóòótọ́ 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 lódodo, ìjà Yorùbá ṣe é gbè. Yorùbá tòde òní àti ṣera wa lọ́kan. Yorùbá tòde òní, we are one. Bẹ́ẹ̀ ni, Yorùbá tòde òní, aṣọ ọmọ ìyá Haúsá. Á dára fún yín o, ojú òní tì yín. Ẹ̀yin ojúlówó ọmọ Yorùbá, lọ́kùnrin lóbìnrin, ẹ̀yin abiyamọ tòótọ́, yóò máa dára fún yín ní ojú òní tì yín. 2024 yìí, ọdún ìmúṣẹ ìlérí yín, ọdún ìmúṣẹ ilẹ̀ Yorùbá, ìmúṣẹ ìlérí ilẹ̀ Yorùbá ló máa jẹ́. Ẹ ní tàjògbèsájò ó jáde kò wọlé, kò ní jẹ́ ìpè yín. Ó wọlé, kò lè jáde mọ́, kò ní jẹ́ ìpè yín. Mo gbà á ládùúà, ẹbọ ọ̀tá ò ní gbà lórí yín. You are blessed. Good night. Èmi náà ni ọmọ yín, bàbá Èkìtì yín náà ni. You can support my program. Call my number 08064993262. Lẹ́ẹ̀kan sí, 08064993262. Èmi ọmọ yín náà ló máa gbé. Kò sí bẹ̀rù, ìbẹ̀rù kan ò sí.
Ìfòyà kan ò sí, àwa ti gbẹ́kẹ̀ lólúwa. Ẹni bá ti gbẹ́kẹ̀ lólúwa ńkọ́, kò máa ní jogún òfò rárá rárá. Ìfòyà kan ò sí, ìbẹ̀rù kan ò sí, àwa ṣáà ti gbẹ́kẹ̀ lólúwa. God bless you. Good night.
Ẹ̀yin náà ti rí ohun tí a mú wá fún wa lénìí. Ẹ bá wa like, ẹ bá wa share, ẹ bá wa subscribe sí orí Òjíṣẹ́ TV, ẹ bá wa tẹ notification bell sígbà tá a bá tún mú àwọn àkọ̀tun àkọ̀tun wá fún wa, ẹ̀yin lẹ́ẹ̀ kọ̀ọ̀kan máa rí i. Títí di ìgbà tá ò tún máa pàdé lórí Òjíṣẹ́ TV, ó dàbọ̀.